Síwájú ẹnu ọ̀nà. Our own thinking, maybe he's sick or he has, because he was shivering, not knowing they use charm on him. Àná fún ní abẹ́rẹ́, àná fún ní everything tó fi give.
Ẹ̀yin tèmi, mo wá sọ́jà alẹ́, àwọn ọjà alẹ́, òṣùpá alẹ́ wo ọ̀run ò sí bí ọjà máa bọ́ ọ lọ ń bá lọ lówùrọ̀ máa dé lálẹ́. Update wà lórí ọ̀rọ̀ Wùmí o, àmì lórí ọ̀rọ̀ Mohbad. N ò lérò pé mo lè wá sórí line tẹ́lẹ̀ lálẹ́ yìí, ṣùgbọ́n ó di dandan ká ṣe é. Ọjà, ọjà ló bá mi, ọjà, ọjà ní kinní ìbá mi. Àwọn ọjà alẹ́, ọjà alẹ́ la wá. Ṣe é ti rọ́jà alẹ́? Ciao. Ọjà alẹ́ la wá o. Ẹ ti rọ́jà, ọjà nù. Bí kérésì bá ti ń dé báwọn, tí bá ti ń bọ̀, wọ́n mọ̀ ń nájà alẹ́. Jẹ́ ń bọ́ ábì kan bọ́ sí nìsín. Ànájà alẹ́, aago mélòó ló lù lọ́dọ̀ wa ń bì? Aago 6:30, aago 6:30 ló lù o. Update wà lórí ọ̀rọ̀ Mohbad o. Inú mi sì ń dùn. Ó kàn dàbí pé mo fẹ́ dàbí wòlíì lórí ọ̀rọ̀ Mohbad báyìí. Gbogbo àwọn nǹkan tí mò ń sọ ní farahàn. Mo sọ pé òtítọ́ ó farahàn. Mohbad ń wọnú gbogbo wọn ni. Fídíò kan ti lu jáde nípa nọ́ọ̀sì tán mú kán tó mú un, ó ṣe fídíò kan jáde. Nọ́ọ̀sì náà lẹ́ ń wò nǹkan ti rí fídíò yẹn. Ó ṣe fídíò jáde o. Fídíò tó ṣe jáde, n ò lè play ẹ̀ torí ta mo wà, ṣùgbọ́n àwọn tó fi ṣọwọ́ sí mi, mo yá sáré screenshot ẹ̀. Mo ti gbọ́ fídíò yẹn, tá ń ti gbọ́ fídíò yẹn tí nọ́ọ̀sì Fèyíṣayọ̀ Ògèdèǹgbé ní jẹ́. Ẹ jẹ́ n kúrò nú ariwo. Fèyíṣayọ̀ Ògèdè, ọjà alẹ́ la wá, wọ́n ń nájà lọ́wọ́. Ṣé ẹ ti rí báwọn? Wọ́n ń nájà lọ́wọ́. Ọjà alẹ́, òṣùpá alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà máa bọ́ ọ lọ, ń bá lọ lówùrọ̀, máa dé lálẹ́. Lọ́rọ̀ kan, fídíò kan ti lu jáde níbi tí àṣírí kan ti tú. Àwọn àṣírí tá à ń dúró dè náà rèé. Nurse Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, ṣe àmọ̀pọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan jáde tí ń tutọ́ sókè, tí ń fojú gbà á lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo ti sọ pé oníkálukú wọn, wọ́n mọ̀ wá bọ́n ṣe yọra wọn ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti di ẹ̀bó lọ yàgò, ó sì ti di ọlọ́mọ òmọmọmọ́. Ọ̀rọ̀ ti di wípé bíná bá ń jó níjọ́mọ ẹni tara ẹni là á kọ́ wọ́n kí yín. Ẹ̀jẹ̀ ń kọ́kọ́ kí ẹ̀yin èèyàn mi. Yétúndé Ìfẹ́dayọ̀, ẹ ṣeun, ẹ tún ti join mi. Olóore Ganiyu, ẹ ní wo lóore tì. Ọlágúnjú, mo dúpẹ́ tèmi, èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọládélé Táíwò, ìyá mi dáadáa, á dáa fún yín. Àpò àṣálẹ́ o. Ìwọ olódò ọba ẹkìmídélé Deborah Adépọ̀jù, yóò sì dáa fún yín. Prince Adéwùmí Melody, Ọlọ́run á fi melody sí ayé yín. Ọlọ́run mi, Ọlọ́run ayọ̀ á fi melody sáyé yín. Bí bàbá Ìjẹ̀ṣà, bàbá Gébú, the original bàbá Gébú, bàbá Ìjẹ̀ṣà, bó ṣe máa ń sọ nìyẹn. Happy Sunday, Adéwálé Olúṣọlá Ṣàánú, Shitu Medinat, bẹ́ẹ̀ mo kí yín dáadáa o. Gbogbo ẹ̀yin tẹ́ ti join, Ọládélé ọmọ méjì, bẹ́ẹ̀ ni, Yusufu Olúwafẹ́mi Martins, ọmọyẹni Bridget, mo kí gbogbo yín. Mo ti sọ wípé àṣírí máa máa tú ni. Àní Mohbad, spirit rẹ̀ le. Mohbad ò tí ì ṣetán, ẹlẹ́ẹ̀ṣetán. Mohbad ò tí ì lọ, ẹni ó sú yín. Mohbad ò tí ì sùn, ẹ ló sùn yín, ẹni kórè mọ́ sùn ń bo. Akọni, akọni ọmọ kò lè sùn, kò lè wo, àfi táṣìírí bá tú. Yadu láì, mo kí yín o. Olúwàbùkọ́lá Ayọ̀mídé, mo kí yín dáadáa. Rafiu Sẹ̀fì, ẹ mọ̀ fi ẹ mọ̀ Shukurat Karim, ẹ mọ̀ jẹ́ àfi gbogbo ọjọ́ kíra wa. Yusuf Olúwafẹ́mi Martins, Nurex Ọláwálé, Olúwatóyìn Ọjà Abúlù, ìyá wa dáadáa. Prince Adéwùmí Melody, ẹ mọ̀ jẹ́ àfi gbogbo ọjọ́ torí àwọn tí ó mọ̀ wò wá lórí you àti túbù, àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ wò pé kí ló dé. Àní ọ̀gbẹ́ni lọ straight to the point, wọ́n lọ straight to the point. Fídíò kan ti lu jáde, ó lu jáde ni o. Wọn mọ̀ pé yóò lu jáde. Ẹ mọ̀ pé orí social media kò ṣeé fi àṣírí pamọ́ sí. Social media ò ṣeé fàṣírí pamọ́ sí, yóò lu jáde. Torí orí TikTok náà ti yọ eléyìí jáde níbi tí nọ́ọ̀sì Fèyíṣayọ̀ tán ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ń jẹ́jọ́ lọ́wọ́ ní.
Ó ti ń sọ̀rọ̀ kan ní bòńkẹ́lẹ́ nípa bí Mohbad ṣe tọwọ́ àwọn kú. Ṣé àmọ́ pé oríṣiríṣi story láti gbọ́? Ẹ mọ̀ bú àwa blogger, ẹ là ń gbégbékúgbé kiri. Ẹ mọ̀ wípé àwọn ará bíi wọ́n ṣetán àti sòótọ́. Bá a bá ran kàn mọ́ wọn, tá a bá fi dandan mú wọn, tá a bá mount pressure, wọn ní í sòdodo. Ah, òǹkà ńlá jẹ́ ń sífìlà mi. Wọn ní sòdodo lọ́rọ̀ kan. Nọ́ọ̀sì yẹn nínú fọ́nrán yẹn, ó sọ bí wọ́n ṣe gbé Mohbad dọ́dọ̀ àwọn. Ṣé ẹ sì mọ̀ pé story tí wọ́n ń pín kiri, Prime Boy sọ fún wa, àwọn kan náà tí wọ́n ń fẹ́ yọra wọn, tí wọ́n súnmọ́ Mohbad, tí wọ́n sì súnmọ́ tán súnmọ́ Mohbad tẹ́lẹ̀ ní kó tó kú, ṣùgbọ́n tó dàbí ẹni wípé Sam Larry àti Naira Marley náà wà lóyà sí. Wọ́n ń sọ̀rọ̀, gbogbo bọ́n yẹn ń sọ̀rọ̀, ẹ̀ mọ̀ rí i pé wọ́n fẹ́ ti ọ̀rọ̀ yẹn kúrò lórí àwọn ará bíi, wọ́n fẹ́ tì sórí Wùmí nìkan. Mo ń sọ̀rọ̀ ẹni mò ń gbè sí Wùmí lẹ́yìn. Kí ni mo mọ Wùmí rí ni? Àbẹ́ gbọ́ pé mi ni mo ní, àbẹ́ gbọ́ pé mi mo fún Wùmí lóyún? N ò mọ Wùmí rí, n ò mọ kankan nú rí, mọ ò mọ kankan wọn rí. So ti yé yín bá ń, ṣùgbọ́n bó bá ṣe wá làwọn ó ṣe mọ̀ sọ. Wọ́n sọ wípé ó sọ wípé wọ́n gbé Mohbad dọ́dọ̀ àwọn dé hospital àwọn, wípé àwọn sì bẹ̀rẹ̀ sí ní da abẹ́rẹ́ bò ó, àwọn fún lábẹ́rẹ́ ibà, àwọn tún fún lábẹ́rẹ́ pé ṣe ló ń gbọ̀n, àwọn tún fún lábẹ́rẹ́ míì. Ṣé àti mọ̀ pé gbogbo story táwọn ará bí ń sọ ni wípé ilé náà ti wá fún lábẹ́rẹ́. Bòńkẹ́lẹ́ wà ń bẹ̀ o, wọ́n ń parọ́ o. Wọ́n gbé dé hospital o. Hospital tán jẹ́ ká mọ̀ páwọn gbé dé hospital méjì ni. Ìyẹn àwọn ará bíi wọ́n náà kọ́kọ́ gbé dá lákọ̀ọ́kọ́, wọ́n kọ̀ ń bẹ̀ wípé wọ́n gbé dé lẹ́ẹ̀kejì, pé ibi ẹlẹ́ẹ̀kejì yẹn ni wọ́n ti tún sọ pé wọ́n ò ní gbà á. Wọ́n dárúkọ wípé wọ́n fún ní nǹkan kan lọ́sípítù nínú gbogbo story tó ti ń sọ káàkiri. Ṣùgbọ́n ẹnu ògèdè ń gbé ìgan ẹ̀rẹ̀ wá ǹsìn lé ní ká ní mo wà ń lé ni ìbámu jẹ́ láìfù ni nbá ṣe, nbá fi ṣe fídíò gangan tí màá upload ẹ̀. Ibi tẹ́ ẹ ti gbọ́, ẹ rè é gbọ́. Ó tiẹ̀ wà lórí Kemkem, Àǹtí Kemkem, ẹ rè é gbọ́ lórí kíní Àǹtí Kemkem. Ó sọ láwọn làwọn fún lábẹ́rẹ́, ó lọ hospital làwọn sì ti fún lábẹ́rẹ́. Ó nígbà tí ń gbọ̀n, láti stabilize ẹ̀ làwọn bẹ̀rẹ̀ sí da abẹ́rẹ́ bò ó. Ṣùgbọ́n àwọn ò mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ kọjá abẹ́rẹ́, wípé àṣé wọ́n ná lóògùn ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tarábìnrin sọ, èmi rí wípé òun náà fẹ́ fi yọra rẹ̀ ni. Ó fẹ́ fi yọra rẹ̀ ni. Ẹ̀ ń gún lábẹ́rẹ́, ẹ̀ ṣe tẹ́sì fún bó ló ṣe mọ̀ pọ́n ná lóògùn. Fídíò yìí, ó ti ṣe kó tó di wípé wọ́n mú, kó tó di pé wọ́n arrest ẹ̀ ló ti ṣe fídíò yẹn. Mọ̀ pé lẹ́yìn ìgbà tán arrest ẹ̀, kò lè ráàyè ṣe fídíò mọ́. So kó tó di wípé wọ́n arrest ẹ̀ ló ti ṣe fídíò yẹn wípé wọ́n gbé dé hospital, àwọn hospital àwọn ti gún lábẹ́rẹ́, pé àwọn nọ́ọ̀sì ẹgbẹ́ òun náà wà ń bẹ̀. Ó fẹnu ara rẹ̀ sọ pé ṣùgbọ́n àwọn ò mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀ kọjá abẹ́rẹ́, pé àṣé wọ́n nà lóògùn ni. Èmi wá ń rò lọ́kàn mi pé báwo ló ṣe mọ̀ pọ́n nà lóògùn bí ìbá ṣe pé wọn náà ń wá àtòtò àkàlẹ̀. Gbọ́ fídíò yẹn ni ẹ mọ̀ tí mò ń sọ dáadáa. Lọ́rọ̀ kan sá, àmọ́ tí Wùmí ń ṣe ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀. Wọ́n sì tún sọ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, èmi fẹ́ gba ọ̀rọ̀ Àǹtí Kẹ́mkẹ́m gbọ́, ṣùgbọ́n òótọ́ kéékèèké a máa jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní ohun kan náà ó lu jáde, ohun nìyẹn, kì í ṣe fọ́nrán, kì í ṣe fídíò. Wọ́n ló ohun kan náà tún lu jáde wípé ibi tí nọ́ọ̀sì yìí àti Wùmí tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé tán ti ránṣẹ́ sí Insta blog àbí kí lorúkọ rẹ̀. Wọ́n ní wọ́n sọ bẹ́ẹ̀ ni o, pé wọ́n ránṣẹ́ sí tí wọ́n sọ wípé káwọn sọ wípé etí rẹ̀, pé kòkòrò ti wọ etí rẹ̀, tán ń pè ní kí ni mo lè mi ò fẹ́ sòyìnbó ẹ̀. Tán bá ní kòkòrò wọ etí, ṣe mọ̀ pé nígbà tán kọ́kọ́ break news yẹn, wọ́n sọ pé ó ní infection nínú etí. Wọ́n ló ní infection nínú etí. Nǹkan sọ fún wa nìyẹn, wọ́n ní tó panu. So wọ́n ní ibi tán ti sọ̀rọ̀ yẹn, tán ti fi ránṣẹ́ sí Instablog, wọ́n ní gbogbo ẹ̀ ti jẹyọ síta. Ẹ wá gbọ́n tí nọ́ọ̀sì ń sọ ní ìsìn. Ebó wà lára àwọn tó kọ́kọ́ ń sọ wípé etí ní ń dùn, etí ló gbà kú, sádìyà mọ́ tẹsẹ̀ kú. Wọ́n wá ti wá wá ibi tó ti sọ̀rọ̀, fọ́nrán tó ti sọ̀rọ̀. A ní kíní yìí máa ń gùn wọn ni. Ẹ̀mí Mohbad gan ti ń ṣiṣẹ́, bó ṣe kú ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, torí n tó mú lọ sórí ẹ̀rọ ayélujára tó rè sọ bẹ́ẹ̀ lórí TikTok, tó sọ wípé àwọn gbé dọ́dọ̀ àwọn, àwọn gún lábẹ́rẹ́. Àwọn à ń sọ fún yín pọ̀rọ̀ yìí máa lẹ́yìn.
Ọ̀túnla náà ni Wùmí ó sọ̀rọ̀. Ọ̀túnla ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé nọ́ọ̀sì ò mọ̀ sí, nọ́ọ̀sì mọ̀ sí, àní àṣírí ó tú, àṣírí ó lu. Ẹ bá wa fi kíní ìránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá o. Ẹ̀yin tẹ́ ẹ wà ń díẹ̀, ẹ bá ń love program, ẹ bá ń like ẹ. Ẹ bẹ́ẹ̀ ń bú wa ni pé a gbé ọ̀rọ̀ Mohbad sórí ẹ, kò lè rí justice. Yóò rí justice, yóò rí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tó pa, gbogbo wọn pátá, mo ti sọ fún yín pé èèyàn kan ló nílò kó kàn jẹ́wọ́, èèyàn kan ṣoṣo. Ẹ mọ̀ wò mí, ẹ̀yin èbó, ọ̀rọ̀ ìka ńlá. Èèyàn kan ló nílò kó jẹ́wọ́. Bẹ́ẹ̀ ni atẹ́gùn ti ń fẹ́ sí i lórí. Èèyàn kan ló nílò kó jẹ́wọ́. Bó bá ti jẹ́wọ́ báyìí, àṣírí wọn túnú. Ẹ̀ àgbọ̀n tí Wùmí ó sọ ní on the 7th. Àwa sì ti ń a sì ń tẹnumọ́ DNA náà o, à ń tẹnumọ́ torí ọ̀rọ̀ yìí. Ẹ̀ mo mọ̀ pé wọ́n ti lọ delete ẹ̀, ṣùgbọ́n Mohbad spirit ẹ̀ tún lọ ọbẹ̀ pé àní ẹ wá fọ́nrán ìjáde. Ó sì kú o. Ẹ̀ tẹ́ ẹ bá gbọ́, ó kù, ó kù nìbọn ró, ó sì kù tí àṣírí sì kù tí ó tù ú. Gbogbo àwọn tí ń fara pamọ́, tẹnu wọn ń lé belebelebelebele. Ẹ rí bí Mohbad ó ṣe ti èèyàn kan, yóò dàbí ìgbà tí èèyàn mọtí yó ni tí wọ́n á ń fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù. Ẹ rí bí ó ṣe rí, bí ó ṣe rí nù, pé yóò dàbí ìgbà tí èèyàn mọtí yó tí ń fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù, bí ó ṣe máa jẹ́wọ́, tí ó máa tú, tí ó máa tú, tí ó máa tú gbogbo ẹ̀ jáde nù. Mohbad, mo ní sáré wá kàn sí ni pé a rí justice fún Mohbad. Ẹ mọ́ mi kàn só ti yé yín báwọn, ẹ mọ́ mi kàn. Nọ́ọ̀sì ẹjẹ́ ti ẹ̀ wo ibi tí ó ti sọ àwọn ọ̀rọ̀ kan, bóyá mo lè lò ó. Tí n bá lè lò ó, wọ́n lò ó. Bí n bá lè lò ó, wọ́n ló sọ wọn ò ní lè lò ó, ṣùgbọ́n wọ́n mọ̀ kà á fún yín. Wọ́n ní she added that before this incident had happened, the late musician was attempting to separate a fight when he suspected. Wọ́n tún parọ́ o. Ṣe é mọ̀ wípé ńgbà kan Prime Boy sọ wípé òun àti ẹ̀ ó fẹ́ nà òun àbí ó yọ ọwọ́ ẹ̀sẹ̀ sóun? Wọ́n ní story táwọn ará bí ìgbẹ́ tán múlẹ̀ ni wípé ibi tó ti fẹ́ rè lájà, wípé Mohbad fẹ́ rè la ìjà, ibẹ̀ ni ó ti gbá gíláàsì mọ́tò, tọwọ́ rẹ̀ ti bẹ́. Ṣé gíláàsì méjì ní í jà ni? Ṣé gíláàsì méjì ní í jà ẹ́? Ṣé gíláàsì méjì ní í jà tẹ́ fi ń kábẹ́rẹ́, tẹ́ ń kó gbogbo rẹ̀ bò, tẹ́ ní ó fẹ́ rè mú jà? Ìjà arọ́ ni o, kò já o. Ẹ̀ ń bá kò jẹ́ rí ọ̀rọ̀ Prime Boy yẹn ò jọ mí lójú, kò jọ mí lójú. Bàbá mọ tí orí rẹ̀ náà fi fọ́ àgbọ̀n bí ò bá jẹ́wọ́. Kò séyìí tó sòótọ́ náà àwọn ará bíi òun tèmi o, n ò dájọ́ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kò séyìí tó sòótọ́ nù wọn. Gbogbo wọn ń wá ọ̀nà àbáyọ fúnra ara wọn ni, wọn sì ní yọ ń bẹ̀. Orí ò ní kó wọn yọ nítorí wípé wọ́n ti pa ọmọ ológo. Bẹ́ẹ̀ náà sì ni ìyàwó ọmọ ológo náà ń wòran tí wọ́n fi gbẹ̀mí ọmọ ológo. Gbogbo ohun tóun náà bá mọ̀ sí, àgbọ̀ lọ́túnla on the 7th, àgbọ̀ gbogbo ohun tíyàwó ọmọ ológo náà bá mọ̀. Mohbad ló lógo, ṣùgbọ́n torí pé ẹ̀ lógo rí, ògo ò jọ yín lójú, ẹ̀ mọ̀ túmọ̀ ògo. Ẹ̀ kàn mọ́ ń gbọ́n ṣọ́ọ̀ṣì ni pé ọmọ ológo, ọmọ ológo. Wọn ríran sí yín pé ẹ lógo, ẹ sì gbìmọ̀ pọ̀. Ìwọ Prime Boy náà, ení tere èjì tere ń bọ́ sí ọ lọ́wọ́ látọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ Mohbad. Ení tere èjì tere ń bọ́ sí ọ lọ́, o sì mọ̀ọ́mọ̀. Gbogbo yín sì wòran, ẹ sì wòran tí ọmọ ológo fi filẹ̀ bóra. Ẹ wá rò pé ẹ pa lásán, ẹ rò pé ẹ lọ bá òun. Ẹ lè lọ o, ẹ lè lọ bá òun o, irọ́ o, ẹ lè lọ bá òun. Kò yí sì ká ògo là ń sọ yìí. Ọmọ ológo ni lóòótọ́, ìyàwó ọmọ ológo ni ọ́, ó sì bímọ ògo náà lẹ̀, ṣùgbọ́n DNA yóò confirm ẹ̀ bóyá ọmọ rẹ̀ ni. A ṣe DNA, kò sí tẹ́nìkan ṣe ẹ̀ lè dúnmọ̀ mọ̀rúmọ́ wa, kò sí tẹ́ ṣe. A ṣe DNA. Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ kàn sí Alhaji Hamzat Oríyọmí, ẹ bá kàn sí. Èmi náà ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ mi lọ́wọ́, n ó kàn sí wọn fúnra mi, ṣùgbọ́n kò sí láríjà pé mo kàn sí wọn láìsí pé ẹ̀ ń tọrọ kàn náà kàn sí wọn. Torí ẹ̀ ni mo ṣe kọ́kọ́ ń wò pé bóyá kí n kọ́kọ́ kàn sí bàbá Mohbad. Àwọn èèyàn ti ń fún mi ní ọwọ́ connection, èmi náà ní tèmi fúnra mi, mo mẹ́ni tí n ó pè tí ó bá ń ṣiṣẹ́ òun, torí n ò fẹ́ kí èèyàn kan kó tún rè mọ́ interview bàbá ń bàbá, kó mọ́ lù wọ́n ní ọ̀gọ́ ọ̀rọ̀, ọ̀gọ́ ẹnu láti sọ tí òye hàn sọ. Kò sí àṣeyún mọ́, ṣùgbọ́n lágbọ́rọ̀ Ọlọ́run, láti ìlú Congo Brazzaville, ẹ ṣeun ṣeun, ẹ ṣe tẹ́ join wa o.
Ẹni tó bá pa gúnugún kì í kádùn. Bẹ́ẹ̀ ni ẹ sọ́kànlẹ̀, ẹ bá ń sọ kíní ń délẹ̀, ẹ ń pàkàlà kì í kóṣù. Bẹ́ẹ̀ ni ẹ bá ń sọ délẹ̀, ẹ ń pa Mohbad ò ní kádùn. Gbogbo àwọn tó lọ́wọ́ sí, gbogbo àwọn tó dì mọ́ ẹ̀, nítorí wípé ẹ kàn ń jẹ́ ká máa fi ẹ yóò máa dùn Mohbad níbi ó bá wà. Yóò kọ́lọ́ mọ̀ jẹ́ kó mọ̀ wò ó pé ah, torí ẹ̀ ló ṣe mú iṣẹ́ ẹ̀ ní bàdà fúnra rẹ̀. Yóò máa dùn wípé tóun sì sọ tó, tóun sì pariwo tó, òun tún fi kọrin, òun tún sọ lọ́rọ̀ pé wọ́n fẹ́ pa òun, òun sì dárúkọ gbogbo àwọn tí irú ìjà wo lọ́kọ àtìyàwó ìbá àmọ́ jà. Ó kàn lára ní orí òun mi o. Irú ìjà wo lọ́kọ àtìyàwó ìbá àmọ́ jà tó fi di wípé bó o bá pa mí àbí tí òun bá kú tán lẹ́ẹ̀tọ́ gbé kínní jáde? Ó mọ nǹkan kan, Mohbad mọ nǹkan kan yá ó dáa, ó gbàgbà tẹ tóun bá kú tán lẹ́fẹ̀ẹ́ gbé kínní jáde. Ó mọ nǹkan kan. Àwa àtẹ́ńbẹ́lú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó wà láyé, a tún fẹ́ máa tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tó ti kú. Òun náà ti sọ gbogbo ẹ̀, òun náà ti sọ ẹ. Bẹ́ẹ̀ ni àkàntí ìlé fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní ìyá wa Mary Ajíbọ́lá. Bá a bá fi gbogbo ẹnu sọ̀rọ̀, òfin ò gbà wá láàyè ká fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n sẹ́ẹ̀rí a kì í wo dúdùn ẹ̀fọ̀n ká wọra dé egun. Torí ẹ̀ làwa náà fi ń ṣe ní olówe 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 ń gorí òwe la fi ń ṣe ẹnu ní ṣe déédéé síbí wípé á dúró kẹ́ ẹ ṣèwádìí yín tán. Ṣùgbọ́n gbogbo bí ṣe ń jọra wọn yìí, ó jọ gàtẹ́ kò gọ jàgàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Gbogbo bí ṣe ń jọra wọn lọ yìí, gbogbo àwọn tó mọ̀ sí gbogbo wọn náà yìí ń fara hàn. Àkàntì lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ wípé ẹni báyìí ló pa á. Àwa blogger o, tá a mọ̀ tá à ń ṣe tó ti yẹn bá àwọn kan ń sọ o, ṣùgbọ́n àwa tá a mọ̀ tá à ń ṣe àti even gan láwọn tó jẹ́ prime suspect àti Prime Boy fúnra rẹ̀ àti Sam Larry àti Naira Marley, ntẹ́mi máa ń sọ ni pé wọ́n pọmọ ayé. Ẹ̀ńbàṣì ti pààyàn ayé, ó lè pààyàn ọ̀run. Lówelówe là á lùlù àgìdìgbò, ọlọ́gbọ́n ló lè yí, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Gbogbo àwọn onítùkùtù ẹlẹ́nu kàríkà ṣọ́ọ̀pù tí ń sọ̀sọ́kúsọ kiri wípé ẹ báwo lẹ ṣe mọ̀ pé ń lè pa á, báwo lẹ ṣe mọ̀ pé ń kí ara yín ló wà á rí. Ẹni tó bá pa àkàlàmọ̀gbò kì í ká oṣù. Bẹ́ẹ̀ ni gbogbo wọn pátápátá wọn ní kádùn. Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀lé Mohbad lọ. Mohbad tó ti padà, wọ́n tẹ̀lé lọ padà torí ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì ló fẹ́ rìn yìí. Wọ́n tẹ̀lé lọ lélẹ́yìí. You're well done, my brother, thank you. Ah, ẹ dẹ̀ pa ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní kádùn. Ẹ ṣeun ṣeun. Wọ́n ti ń bá mi fàṣẹ sí àṣẹ wàá àṣẹ Èdùmàrè. I really wish Alhaji Hamzat can take this cup. Èmi ó ṣe ọ̀tẹlẹ̀múyẹ́ mi débẹ̀ hùn, wọ́n wádìí ẹ̀, wọ́n túlẹ̀ débẹ̀. Èèyàn kan sọ̀rọ̀ kan tí ọ̀gbẹ́ni Bobby, well done, ẹ ṣé o. Èèyàn kan sọ̀rọ̀ kan ní ìsìn Boniface, everything died upon his wife because he ó dáa. Àmọ́ ẹni tó bá pa ẹ sì ń ṣépè náà ni. Ṣé ẹ sì mo rò pé ẹ ti mẹ́nu kúrò lórí èpè náà ni, ẹ sì ń ṣẹ́ lọ o. Ó dáa o, ẹ mọ̀ sẹ́ǹsù, ẹ mọ̀ sẹ́ǹsù. Gbogbo àwọn ayé tí ń fàṣẹ sí i. DNA yóò tó àṣírí. Bẹ́ẹ̀ ni Kemstar, Kemstar, ẹni tó bá pa, ok, ẹ̀dẹ̀ pọmọlọmọ. But why? Mo rí but why kan bẹ̀ ọ̀hún. Kí ni but why yẹn túmọ̀ sí? Èèyàn kan sọ but why. Kí ni ń ṣe Facebook abẹ́yìn? Ah, abẹ́yìn náà mọ̀ sí ni mo Alhaji Oríyọmí is highly needed. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Èèyàn kan kọ but why kan ní ìsìn. Ah, n ò rí but why yẹn ti sá lọ. Ah, ẹ̀yin èèyàn sáà ń fàṣẹ sí i. Ó ga o. Ẹ fẹ́ràn Mohbad tó yìí? Ṣé ẹ mọ Mohbad rí tẹ́lẹ̀ ni? Wọ́n ò wá bọ̀ tí ni èèyàn fẹ́ sọ nǹkan kan. One love to you too, Shitu Medinat. Ah, Facebook, ẹ ní ẹ ṣe ẹ fẹ́ kádùn Facebook. Oh, mi ò rí gbogbo wọn pátá. Ọlọ́run Elédùmarè yóò tú wọn láṣìírí. Àmín, àmín. Nǹkan fi ṣe Mohbad yóò sàn náà. Ah, mi ò rí kinní yẹn, mi ò rí, mi ò rí. Dem go follow him by fire by force. Wọ́n follow ẹ o, àti gbogbo wọn máa tú. Àmì, àmì. So lélẹ́yìí ni ọ̀rọ̀ tí nọ́ọ̀sì yẹn sọ o, torí gbogbo èèyàn náà ní ti ń kàánú nọ́ọ̀sì hùn tí ń ṣe kinní. Òun náà sàn tó bá mọ̀ tó rẹ́nu ẹ̀ ń lé, ó ń re fefe, ó ń re fefe ní ìsìn, ara ẹ̀ ti balẹ̀. Ẹ̀ ń tó bá mọ̀ yóò sọ ẹ̀ ń bá ránṣẹ́.
Gbogbo eléyìí tí Wùmí ń ṣe gàlagàlà gàlegàlè yẹn, tó wá jẹ́ pé lóòótọ́ ni fọ́nrán tí àmì ní fídíò audio tán ló jáde yẹn tán sọ tán náà fi ránṣẹ́ sí Instablog àbí tá náà fi ránṣẹ́ sí gbogbo wọn pátápátá, torí àwọn blogger kan wà tí wọ́n bá ti lówó lọ́wọ́ báwọn, wọ́n fowó ránṣẹ́ sí wọn. But why is Àdúrà not speaking up? Ta làdúrà? Ta ní jàdúrà nù wọn? Ìyàwó ọmọ yẹn ni Bridget ntí kíní yín tí mò ń wá kiri náà nù. Mo ti rí kíní yín kọ́ ìbéèrè yín tí mò ń wá kiri, kì í ṣe kíní yín o. Ìbéèrè yín tí mò ń wá kiri ni mo ti rí, òun náà ni mo ti rí, but why yẹn ni mò ń wá kiri. Ta làdúrà nù wọn? Gbogbo wọn làṣírí wọn máa tú láṣẹ Ọlọ́run Èdùmàrè. Káṣí wọn mọ́ túkẹ̀ kí wọ́n mú ìyàwó yẹn dáadáa. They conspire to kill him. Ta ní rẹ́rìn bẹ́ẹ̀? Ọ̀hún Zainab Ọláníwájú ní ń pa yín lẹ́rìn. Mo ṣàlàyé délẹ̀ kòkó ni mo ní kì í ṣe kinní wọn. Mo ń sọ̀rọ̀ sí mic ni. Ẹ bá ń pa mic, ẹ bá ń pa mic. So ẹ jọ̀ọ́, ẹ àdúrà la fẹ́ kẹ́ máa bá àfàdúrà ràn ọ̀rọ̀ yìí lọ́wọ́. Mo wá wo show kan bí ni, ṣùgbọ́n wọ́n ti parí show kí n tó dé. Àbẹ́ẹ̀rí ibi tí èèyàn ti wọ́n ti parí show kí n tó dé. Ọjà mo bá wọ́n ń ṣe show, wọ́n tún ń ṣe ọjà. Gbogbo European countries ló wà níbí, gbogbo European countries pátápátá, láti Belgium ní o, láti Germany ní o, láti Norway, láti Switzerland, gbogbo wọn pátá. Ọjà Europe ni, ọjà ayé àtijọ́. Wọ́n máa ń pè kí ni ẹ̀ lọ́jà ayé àtijọ́. Ọ̀nà náà kò sí nǹkan ayé àtijọ́ tẹ́ ẹ wá débẹ̀ tẹ́ ẹ rí. So tí mo wá náà ti ń palẹ̀ mọ́ yìí, tẹ́ ẹ ti rí, wọ́n ti ń palẹ̀ so mọ́. Mọ́tò ti ń kó kinní lẹ̀, wọ́n ti ń kó speaker wọn lẹ̀. Wọ́n showcase àwọn old kíní tá a máa ń wò nínú movie tó fi máa ń jagun sí gbogbo ẹ̀yẹn, gbogbo àwọn aṣọ wọn, gbogbo ọba wọn ń wọ̀ láyé àtijọ́, gbogbo ẹ̀ náà showcase. So òun ni mo wá wò tí show fi tán, ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad yìí kò jẹun ráyè tiwọn. Ó better kí n ṣe ti show Mohbad ju kí n wá wo show lọ. Ẹ̀ ń tà ń wò kì í wòran. Rachel Aderonke, ìyàwó dáadáa, wọ́n ní I did not know him at all, but since I heard about his spy, I always cry because he is a glorious child. Bẹ́ẹ̀ ni, glorious child ni. Eléyìí tọ́ka, ó sì fún wa ní ọ̀rọ̀ ìyànjú sí gbogbo òbí náà. Ẹ̀yin òbí mọ̀ tí ẹ sọ fún yín bẹ́ẹ̀ rí wòlíì sọ fún yín tẹ́ ẹ ti mọ̀ pọ́mọ yín pọ́mọ ológo ni, ẹ mọ́ tàràkà bíi tàwọn ará bí o, ẹ mọ́ wò wọ́n ràn o. Bẹ́ẹ̀ bá ti gbọ́ tọmọ yín ń kọrin pé òun fẹ́ kú, kinní kan ń sóhun, èèyàn kan ń lé ẹ̀mí òun, ẹ tètè jáde gẹ́gẹ́ bí abiyamọ o. Ẹ tètè jáde gẹ́gẹ́ bí abiyamọ o. Kán mọ́ pọmọ ológo. Bọ́ báyìí lè pọmọ ológo, ìdílé ń lè mọ́ kú òun òsì mọ́ o. Ó lè jẹ́ ìdí ọmọ kan ṣoṣo tí ó yọ wọ́n kúrò nínú ìyà àti sẹ́wọ̀n tí ó la orúkọ. Ṣé ẹ sì rí àwọn tí ò lógo tó jẹ́ wípé tagídí tìran kan ti ìdààmú, ti wàhálà, tóògùn tóògùn náà fi lówó díẹ̀ lọ́wọ́, bọ́mọ ológo bá bá wọn pàdé pẹ̀lú owó ọwọ́ wọn, wọ́n tún mọ́ jealous ọmọ ológo, wọ́n mọ̀ sí lára rẹ̀. Nǹkan ṣe fún Mohbad nù o. Gbogbo àwọn tí ń bá rìn, kò séyìí tó lógo tó nú wọn. Èyí tí ń pè lọ́gàá rẹ̀ gan kò tó sọ̀gá rẹ̀. Léyìí tí ń pè lọ́gàá rẹ̀ kò lógo kọ́bọ̀. Ògo ká mú gbó, ká fà kínní, ká gbé ògùn olóró, ògo tí ń bá kiri nù. Wọ́n sì ṣe lára rẹ̀ títí tí wọ́n fi gbélé padà. Ta ni ó wàá lògo òun láti ní àmójútó ọ̀rọ̀ ọmọ tó lòun fi sáyé sọ́mọ rẹ̀ ni kò kàn á lóòótọ́, ṣùgbọ́n tún kàn á àmójútó torí àfẹ́ kan tún gbọ́ ọmọ ọba fọ́sùn. I love you too o, Alhaji Ibrahim Aláràfà, yóò bá ń dáa fún yín. So ọ̀gbẹ́ni Bobby, mo mọ̀ pé mo máa fẹ́ pé àkíyèsí wa sí kinní kan. Ṣe bí ẹ rí fídíò Facebook mọ́gbé lọ, ẹni tí ọ̀rẹ́ tó rè bá ìyàwó rẹ̀ sùn tó bí ọmọ mẹ́ta. Àá ti ṣe fídíò lórí rẹ̀. Ẹ wo fídíò lọ́sàn-án ni, ẹ join wa lọ́sàn-án pé ọ̀rẹ́ kọ́ òun ló ní ọmọ. Ẹ wádìí ọkùnrin náà, iná tó níjó. Bẹ́ẹ̀ ni a fi ṣe show lọ́sàn-án, ọmọ mẹ́rin. Àfi tó bá pè ìtẹ́yìn tún sọ tún yàtọ̀. A fi ṣe show lọ́sàn-án, Mohbad brother is Àdúrà. Okay, Àdúrà. Ẹ ṣe rí i wípé ọ̀rọ̀ Àdúrà ọ̀hún, bóyá Àdúrà náà ó sọ̀rọ̀. Àdúrà is Mohbad's younger brother, is there too. He is one of the boys shouting in car, said Mohbad's dead. Darosha is Mohbad's mom's brother. Ah, ṣé àbúrò rẹ̀ náà ṣé ò gbàbọ̀dè fún báyìí? Torí Àdúrà lóòótọ́ mọ̀ ni wọ́n lábúrò rẹ̀ gan, wọ́n lòun ló ṣe Indomie fún lálẹ́ ọjọ́ yẹn. Kán mú dáadáa o. Ẹ mọ́ rò pé torí pé ó jábúrò rẹ̀ o, ó lè mọ̀ mọ̀ nǹkan kan o. Kó mọ̀ jẹ́ pé oògùn àwọn ará bíi ti mò ń náà, ẹ mọ̀, kó mọ̀ jẹ́ pé nígbà tó bá ń fi nǹkan sí ẹ̀ sínú kinní fúrẹ́ inú oúnjẹ fẹ́ gbọ̀n jẹ ẹ, wọ́n ti má bò náà. Ntàbúrò yẹn bá mọ̀, kán mú dáadáa, kó sọ òun torí ẹ̀gbọ́n rẹ̀. Bó bá fẹ́ kẹ́gbọ́n òun sinmi dáadáa. Àdúrà ó gbọ́ so olórúkọ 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 gidi sì ni ọ́, kó o sọ dáadáa. Òkè Alhaji Ibrahim Alárafa Afárá Oyin, ẹ̀ka kúkú ní Alárafa Oyin. Oyin ò ní tọ́nú ayé yín. Iṣẹ́ wà lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n àti àbúrò gan, kì í ṣe àwọn òbí nìkan. Torí àbúrò yẹn, mi ò mọ bó ṣe kéré tó, mi ò mọ iye ọjọ́ orí ẹ̀, mi ò mọ iye ọjọ́ orí ẹ̀ o. Ṣùgbọ́n ojú tiẹ̀ náà ó ti já ní ìsìn. Bóyá Wùmí ni ó wà mọ́ fún lówó, torí bí Wùmí bá sì rè marry, tó bá ti rè marry mọ́, àdúrà ò ní access sí mọ́ o. Kó yá tètè ran ẹ̀gbọ́n rẹ lọ́wọ́ ní ìsìn. Bọ́ ọ bá ń gbọ́, kó ràn ẹ̀gbọ́n rẹ lọ́wọ́. Ìwọ àti àdúrà àmì ìwọ àti Mohbad nálẹ̀ wà lọ́dọ̀ bàbá yín. Ókè, ìyá rẹ̀ mú lọ sóòní, ìyá rẹ̀ mú kúrò lọ́dọ̀ bàbá wọn, kò tiẹ̀ yá. Ó dà pé ìyá rẹ̀ ló ń mú kan kúrò nígbà tó ń fẹ́ kúrò nílé bàbá Mohbad. Ṣàdúrà òun ni 22 years, ọmọ 22 years ni. Okay, àdúrà is from another father. Ah, oh, lára àwọn ọmọ tí ìyá Mohbad bí ta ni. Èmi ò mọ̀ ń pa rẹ̀, wọn ò mọ̀ ń pa àdúrà òun. Mi ò jẹ́ pé Mohbad ṣáá ni, Mohbad ṣáá lèmi ṣáà ń. Ah, ó dáa o. Òun náà wà níbẹ̀ ní ọjọ́ tí wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ti búra fún gbogbo wọn ní òun náà ó ṣe ní ò ṣe lè sọ̀rọ̀. Ah, wọ́n tún ládùúrà is 15 years o, àwọn kan ní 20 years. Alakẹ́ Lawrence, wọ́n ní 15 years ni. Olúṣọlá Àkọsílẹ̀, wọ́n ní 15 years ni. Ọmọ ọmọ èké kò mọ nǹkan kan, kò mọ nǹkan kan. Wọ́n bá lò ó lòdì sẹ́gbọ́n rẹ̀ gan, kò lè mọ̀ pọ́n lòun ni. Tí tọ́rọ́ kọ́bọ̀ bá ti ń jáde sí lọ́wọ́, kò tí ì lè gbọ́n, kò tí ì lè mọ tó rọ́ọ̀lù nísìn. Ọmọ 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 kínní ni ọ́n, ọmọ ìyá ni ọ́n, ìsọmọ bàbá. Ah, ó ga o, bó láṣẹ wá rọ́rọ̀ yìí sí báyìí o. Ó dáa, ẹ̀yin tèmi, ẹ mọ̀ mi kàn ń tèmi kàn mọ̀ ni wípé kò sí bó ṣe lè jẹ́, gbogbo bí bó bá wù kó jẹ́, gbogbo bá ṣe tọ́, Mohbad ò tí ì sùn. Ṣó ti yé yín báwọn? Oníkálukú wọn sì ti ń wá mọ́ ṣe yí ọ̀rọ̀ kúrò ní orí ara wọn. Wọ́n ti ń wá bí àwọn ó ṣe da ẹ̀bi sórí ẹlòmíì. Oníkálukú ń yẹrí ibi tó tọ́ ọ̀rọ̀ ó ti mọ̀ wánu. Ọ̀rọ̀ wọn ti ń kọlura wọn ní ìsìn, ọ̀rọ̀ wọn ti ń kọlura wọn ní ìsìn, tó sì jẹ́ wípé ó ti dàbí ẹni pé orí Wùmí ni wọ́n fẹ́ da gbogbo ẹ̀rí. Ẹ rí i pé Wùmí náà ó sọ̀rọ̀, wọ́n kọ́ ní tí ó sọ ní o, ó jẹ́ òótọ́ ní o, yóò sọ̀rọ̀ kó sáà ti sọ gbogbo ẹ̀ lẹ́nà. Wọ́n wàá máa sa gbogbo ẹ̀ ńkọ̀ọ̀kan. Ok, eléyìí sọ báyìí, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí. Ẹ rí i pé gbogbo àwọn boys pátápátá tó wà yíká Mohbad, gbogbo ẹ̀rí tán jẹ́ orí Wùmí náà ń dà á lé. Ṣùgbọ́n gbogbo àwọn tó súnmọ́ Wùmí, irú nọ́ọ̀sì tá a sọ̀rọ̀ rẹ̀ ní ìsìn, ó ti orí Prime Boy lòún fẹ́ dà á lé, orí Prime Boy ló fẹ́ dà á lé. Prime Boy sì rèé, orí Wùmí ni Prime Boy fẹ́ dà á lé, orí Wùmí ló fẹ́ dà á lé o. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn Sáàmù àti Naira Marley, orí Wùmí náà fẹ́ dà á lé, páwọn ò lọ́wọ́, àwọn ò mẹsẹ̀ sí. Ṣùgbọ́n tó tiẹ̀ di àwọn ti di àwọn lẹ̀nà, a kàn ń fẹ́ kéèyàn kan nínú àwọn ará bíi sọ̀rọ̀ wípé ẹni báyìí mọ̀ sí, ẹni báyìí ló ránṣẹ́, ìdí tá a ṣe ṣèrè. Wọ́n ní gòlógún lọ́wọ́, wọ́n ní ó fọwọ́ gbágò ni, wọ́n ló jà ní. Èwo ni ọ̀rọ̀ wọn ti ń tà sí? Mohbad ò sùn. Mohbad's mom brother is there as well. His name is Darosha. He's one of the boys shouting in the car. Ṣé rí gbogbo àwọn tó bá wà Láti ń kíá ìyá Mohbad yẹn, èmi ò tí ì lè gbọ̀n gbọ́délẹ̀, nítorí wípé ìjà pé òun ò bá bàbá Mohbad ṣe gan-an, ó ń jẹyọ ní ara ìyá Mohbad. Agídí ní fi ń bá Mohbad ṣe lórí ọ̀rọ̀ yìí. Ìjà yẹn sì wà nù ìyá yẹn wípé òun ti fìyà, òun ti kúrò nílé bàbá Mohbad. Ní tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ o, ó sì gbé sójú bàbá Mohbad náà, ò sì kó ó kàn ràn bẹ́ẹ̀ ni, kò rán yàn, kò rán yàn, ó kàn ràn bẹ́ẹ̀ ni. So n tó wà ńlẹ̀ ní ìsìn, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọjà ara wọn náà, wọ́n ti mú dì í, wọ́n ti torí ẹ̀ làwọn èèyàn ṣe ń bi mí ta ni mo gbèsè lẹ́yìn. Wọn ò mọ bàbá Mohbad rí o. Bí n bá ní mo fẹ́ wá nọ́mbà wọn kàn sí wọn torí Mohbad ni o. Èmi ò mú yàn kan mọ́ra o, n ò sì mọ̀ ya Mohbad rí. Torí ẹ̀ bàbá ń sọ, ẹ mọ̀ mọ́ lérò pé ẹ mo hate èèyàn kan, mo fẹ́ràn èèyàn kan. N ò fẹ́ràn èèyàn kankan. À ń ṣàlàyé ni, à ń ṣe analysis kó lè yé yín. Gbogbo ohun tó pamọ́ tẹ́ ẹ̀ kíyèsí, kájọ mọ́ sọ, kájọ mọ́ fi sọ̀rọ̀ báyìí, ká lè mọ tọ́ bó ṣe yẹ àtọ́. Mi ò hate èèyàn kankan o, n ò sì nífẹ̀ẹ́ nìkankan nù wọn àfi Mohbad kó sá ti rí justice. Ẹ jẹ́ n tún sọ, n ò hate èèyàn kankan. Ẹ Wùmí ṣe kinní kan, ẹ Sam Larry ṣe kinní kan, Naira Marley ṣe kinní kan, n ò hate anybody o. Ó dọjọ́ tí kóòtù, ilé ẹjọ́ bá ṣèwádìí tán, tọ́lọ́ ń fún wọn ṣe tán, sì sọ pé èèyàn báyìí, èèyàn báyìí, ẹ̀hẹ́n, láàtò mọ̀. Ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń sọ yìí, torí ọ̀rọ̀ tí olóògbé sọ ọ́ lẹ̀. What is the condition that the nurse met Mohbad when he got to the? Wọ́n ló ń gbọ̀n ni o, wọ́n ló ń gbọ̀n pé kò wà together mọ́, pé ó ti ń lose ẹ̀, pé ó ń gbọ̀n gidi. Àwọn wá ń fún lábẹ́rẹ́ láti calm ẹ̀ down. Àwọn ṣáà ń fún lábẹ́rẹ́. Ìyá wa Olúṣọlá kọ sílẹ̀. Ah, ìbéèrè tẹ́ ẹ béèrè ń ó dáa. Ó sọ nínú ibẹ̀ yẹn, ó sọ nínú fídíò yẹn. Jọ ẹ lọ wo fídíò yẹn, torí ẹ ó dẹ ẹ rí wò lórí tí n bá ti kúrò lórí live show ìtàn nìsín. Wọ́n download eléyìí, wọ́n wàá jó fídíò yẹn pọ̀ mọ́. Tí n bá ti jó pọ̀ mọ́, á wà á ṣiṣẹ́ lé lórí, á rè jù sórí you àti tube. Àwọn tí bá ń tẹ̀lé a lórí you àti tube, àwọn náà rí wò. Ẹ rè tẹ̀lé mi ń bẹ̀ o lórí YouTube, ẹ lè tẹ̀lé mi. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́. Ẹ kàn tẹ́ ẹ bá ti dórí YouTube, ẹ kàn tẹ @Ọ̀gbẹ́niBobby, èmi lẹ́ẹ̀bà ń bẹ̀. So wọ́n pò eléyìí náà pọ̀ mọ́ fídíò ọmọbìnrin o níbi tó ti sọ̀rọ̀, wọ́n pò pọ̀ mọ́ ẹ. Bá a bá sì rí ibi tán ti sọ ọ̀rọ̀ náà, níbi tán ti náà ti fi ohùn ránṣẹ́ sí Instablog, á fi sí i, á ṣèwádìí wa. Ẹ bá ṣe mọ ṣeré o, ẹ mọ rò pé a ti ń da lúrú pọ̀ mọ́ sàpàtà, kò dàpọ̀ mọ́ra wọn rárá rárá. Bí gbogbo kìíní ṣàṣe ń jẹyọ láàmú mu wa, àṣírí òtú. Ọ̀túnla náà fẹ́ẹ̀ dé, ilẹ̀ fẹ́ẹ̀ mọ́, ilẹ̀ ti ṣú báyìí, ilẹ̀ ọ̀la ò mọ́, ọ̀la ní síìsì, ọ̀túnla 7 7 ni wọ́n ní Wùmí ó sọ̀rọ̀. A sì lérò wípé Wùmí nìkan kọ́ ni ó sọ̀rọ̀, àti ìgbọ́ nǹkan kan, àti ìfojú wa kan Naira Marley, àfojú wa kan Sam Larry. Mo sì jẹ́rìí àwọn ọlọ́pàá Nàìjíríà, kí ẹ mọ̀ pé wọ́n ti gbé àwọn náà, wọ́n ti fẹ̀sùn kàn án wípé wọ́n san 20 20, àwọn gba 20 20 million lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, ìyẹn Sam Larry kọ́ ẹ, lọ́ọ̀yà Sam Larry àti lọ́ọ̀yà Naira Marley. Ṣùgbọ́n síbẹ̀, èmi ò tí ì gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ti fi wọ́n lẹ̀ o. Inú mi sì ń dùn, ara mi sì ń yá gágá, inú mi sì ń dùn o. So kán bá wa kó wọn wá o, káwọn náà sọ tẹnu wọn o. Report, wọ́n ti kọ report níléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n àwọn kóòtù coroner inquest, àwọn náà ń ṣe investigation lọ́wọ́ ní ìsìn. Kan bá kan wa kò ní jù báyìí lọ lórí ètò. N ò ṣetán láti tí n bá tún take more time, mò ń ṣàtótónu ni, àfi tí n bá bẹ̀rẹ̀ sí ní ka gbogbo wisdom tẹ́yìn èèyàn mi ń fún mi níbí yìí. Olúṣọlá Akọsílẹ̀, wọ́n ní Mohbad's mother is not doing well at all. Ah, ẹ má mọ̀ sọ bẹ́ẹ̀, kán mọ̀ mú ibú, wọ́n mú ibú ní o. Bẹ́ẹ̀ bá fi lè sọ̀rọ̀ sí ìyá Mohbad, àwọn tó wà lẹ́yìn, àwọn tó ń sowọ́pọ̀. Tèmi kan ní wípé gbogbo ẹ̀yin bloggers náà tẹ́ ń gbèsè ẹ̀yìn èèyàn kan, tẹ́ ń ẹ mọ́ tí ìjẹ́ àgbèsè ẹ̀yìn èèyàn kankan, ẹ jẹ́ àwà lẹ́yìn Mohbad, ẹ̀yìn mọ́lẹ̀.
Ẹ jẹ́ àwà lẹ́yìn ìmọ́lẹ̀ náà. Ṣé rí gbogbo àwọn suspect yẹn tẹ́ ń mú bọ̀dí nítorí ẹjọ́ tá ń tó ń fò káàkiri, eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí, báyìí leléyìí sọ, tẹ́yìn náà ti wá ń dájọ́ nú ọkàn yín. Ẹ mọ́ tí ìdájọ́ kò sí bó tiẹ̀ ṣe lè fi hàn wípé èèyàn kan báyìí lọ́wọ́ sí i. Even nọ́ọ̀sì tó gún lábẹ́rẹ́, wọn ò tí èmi fúnra mi òun ò tí ì dálẹ́jọ́ o. Ṣùgbọ́n kí gbogbo wọn mọ̀ sọ̀rọ̀ jáde báyìí, ká mọ̀ gbọ́, ká mọ̀ record ẹ̀ lẹ̀. Ó sì da orí ẹ̀rọ ayélujára láti ń sọ yìí, kì í á mọ̀ rí, á mọ̀ rí bá, á mọ̀ rí bá ń bẹ̀. Ok, ó dàárọ̀, ẹ ti ń kí mi, ó dàárọ̀. Alátẹnujẹ ni woman yẹn, ó dáa. Almond bò báyà, that house supposed to lock up since the demise of Mohbad. Ó yẹ kán tibẹ̀ pa ni. Wọ́n sì ń rí èsì gbà ń bẹ̀ ń dùn mọ́ wọn nú. Ó yẹ kán tibẹ̀ pa ni torí ọmọ ológo tó níbẹ̀ gan, wọn jò ráyè gbé bẹ̀. Àwọn náà wàá fẹ̀dọ̀, wọn fẹ̀dọ̀ lórí òróǹro gbé bẹ̀ báyìí. Wọn wọ́n pa yóò ti sú àwọn náà, ayé ó ti sú àwọn náà, torí ipò sì jẹ́yàwó Mohbad náà ṣe mú náà pamọ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó yẹ kó náà wà lára àwọn suspect ni. Ọlọ́run ọba, torí ọmọ rẹ̀ náà ń wò mọ́lá tọmọ náà la ní ó rè ṣe DNA, kó rè ṣe DNA nítorí rẹ̀. Mo gbé Mọdákẹ́kẹ́ ni mo ṣe ń sọ̀rọ̀ ọmọ bí Mọdákẹ́kẹ́ báyìí o. Kó rè ṣe DNA lórí ọmọ òun. Atótónu wa nù. Ó dáa o, yóò dáa fún gbogbo wa. Ìyá Mohbad alátẹnujẹ, ẹ mọ́ ìbúyà yìí, ẹ mọ́ tí ìbúyà, ẹ mọ́ ìbú. Ẹ jẹ́ àwo tí Mohbad mọ́ wọn lára. Ẹ mọ́ bú bàbá, ẹ mọ́ bú ìyá. Ẹ bá fẹ́ràn Mohbad, ẹ mọ́ ìbú kankan nu, ẹ mọ́ bú wọn. Ẹ jẹ́ àbọ̀wọ̀ fún wọn látara Mohbad. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún wọn látara Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ sọ̀rọ̀ sí ìyá Mohbad, ẹ mọ́ sọ̀rọ̀ sí bàbá wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan bá ń ṣe, àmọ́ sọ. Kò túmọ̀ sí pà ń bú wọn, wọ́n máa sọ. Ó ti fún everybody ní pressure, ó fẹ́ everybody ní pressure. Please, on which platform? Mo náà ni mo ní ẹ tẹ̀lé mi lẹ́yìn màá kúrò lórí program nsìn. In the next 30 minutes, màá upload ẹ̀ sórí ibẹ̀ yẹn lórí u àti tube. N ò fẹ́ pè tán ni o. U àti tube, Facebook ya wèrè. U àti tube, ẹ pè pọ̀, ẹ mọ̀ fi àti sí, ẹ yọ àti àárín rẹ̀ kúrò. Ẹ Sam Vic Clara, ẹ̀yin ni mò ń dá lóhùn o. Ó yẹ ẹ béèrè question yín. N ò sọ pé Mọdákẹ́kẹ́ dalẹ̀ tí ó dáa. Ó náà ni mò ń ṣe ń sọ, mò ń gbé níyì ni èmi náà gbé bẹ̀ dáadáa. Mo re sùkúù ń bẹ́ẹ̀, Seven Day Adventist Grammar School ní sọdá kínní lọ́hùn, SDA. Mo re ibẹ̀ ni mo ti re sùkúù grammar. A sì re LA Primary School náà. Mo gbé Mọdákẹ́kẹ́ dáadáa, ó dá, ó dùn mọ́ mi. Àwọn orígbó méjèèje. Mary Ajíbọ́lá sọmọ Mọdákẹ́kẹ́ lẹ́yìn. Mo ń dúró de question yín o. Sam V Clara, orí ẹ kàn search fún Ọ̀gbẹ́ni Bobby lórí u àti ẹ mọ̀ fi àti sí o, ẹ yọ àti kúrò nù, torí Facebook ni mo ṣe ń fi àti sí lórí u àti túùbù. Ẹ papọ̀ ìdánwò mo fún yín, ẹ rè tẹ̀lé mi ń bẹ̀. Màá jó fídíò ti nọ́ọ̀sì níbi tó ti sọ̀rọ̀ kan tó arrest ẹ̀ yẹn, màá jó mọ́. As now, do you think we can get true justice? I get true justice. Ọlọ́run ọba, ó dá mi lójú gbangba gbangba, a máa rí justice. Ẹ máa wòran, ẹ kàn ń wò bẹ́ẹ̀ pé ó fẹ́ mọ rí ségesège. A máa rí justice lórí ọ̀rọ̀ Mohbad, a máa rí justice. Kò ń pẹ́ tó yìí, ẹjọ́ Nàìjíríà ń pẹ́ tó yìí tán fi mọ́ ń dàrú. Àwọn tó lẹ́sẹ̀ lè kanna gan nínú ìjọba àbẹ́ ẹ̀ rántí Délé Gíwá, ẹ̀ rántí Abíọ́lá, ẹ̀ rántí bàbá wa Bọ́lá Ìgè. Kò pẹ́ tán fi tú, tán fi dá gbogbo ẹ̀rú. Àmọ́ tí ń lo inú oṣù kẹta ẹ̀ lámọ̀ mẹ́sẹ̀lẹ̀ láti ìgbà wo? Oṣù kẹta ẹ̀ lámẹ́sẹ̀lẹ̀ yìí. Ẹ rí ìdájọ́ wà o, ìdájọ́ máa wà bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn tí a gbọ́ pé kínní gan wọn sọtópsì wọn tún mí ìwú wọn tún kankan nù wọn wú jáde. O easy. Ọmọ ọlọ́mọ tí yóò sùn tí yóò wò kò tí ì rest, Mohbad ò rest, àwa ni yóò rí justice. Akọ ló wà bí ìbọn, warrior ni bọ̀bọ̀ yẹn, ìmọ́lẹ̀ ni. Kì í ṣe òkè tí n bá ẹ jẹ́ kémi náà bí ń question kan. Ṣé ẹ rò pé ọmọ lásán ni? Ẹ jẹ́ ká pa ti orin tó ń kọ ti o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá. Ṣé ẹ rò pé ọmọ lásán ni Mohbad? Ṣé ẹ rò pé ọmọ lásán ni? Ọmọ lásán kọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ join YouTube, ẹ rè sí Gmail. Ẹ bá ti ní Gmail, ẹ ti join nù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní Gmail, ẹ rè sí Gmail. Ẹ bá ti ní email Gmail, ẹ ti join YouTube nù. Ọmọ lásán kọ́ ni Mohbad. Ìmọ́lẹ̀ tó pera ẹ̀ yẹn ni ìmọ́lẹ̀ ni. Ẹ wá rò pé bóyá ìmọ́lẹ̀ àmọ́ kú. Àti ìmọ̀ nǹkan kan àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀. Ó dá ẹjá rè pàdé ní ibi tí mo pè wọ́n. Ẹ rè wá ọ̀gbẹ́ni Bobby ń bẹ̀. Yóò dáa fún yín, yóò dáa fún yín.